Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi o, níbi tí ẹ ti ń wò mí pátápátá, àbẹ́ ń gbọ́ mi sí ni. Àdúrà ó gbà inshallah. Eléyìí ni láti ṣàlàyé nípa bó ni a ṣe máa ń add owó sínú STC Pay. Ṣùgbọ́n kí n tó máa lọ, mo lóore ọ̀fẹ́ àti sọ fún yín pé ẹ bá mi subscribe sí channel mi yìí. Ẹni tí ò bá ti subscribe tẹ́lẹ̀, kó bá mi tẹ red button tó wà nísàlẹ̀ rẹ̀ tó wà ní subscribe, kó sì tẹ aago yẹn, kó tẹ sí all, tó yẹ pé tó a bá ti release nǹkan tuntun, òun náà máa máa rí gbọ́, ó máa máa dúró tí gbọ́ rẹ̀. Now, tá a bá fẹ́ add owó sínú STC, kí là ń pè ní kíní application STC yìí? STC yìí wà fún tó bá jẹ́ pé èèyàn fẹ́ transfer owó láti Saudi sí any other country and then within country, that is nínú Saudi yìí, ẹ lè transfer owó, ẹ lè lò ó jẹ́ intermediary làgàtà láàrin èèyàn, ó wà ń bẹ̀, ó jẹ́ tó jẹ́ pé èèyàn lè lò láti transfer owó nínú Saudi tá a wà yìí àti láàárín Saudi sí country, bóyá Ghana ní, Nàìjíríà ní, Gambia ní, kò sí country tí kò lè lò láà lè lò láti fi transfer sí. So bó la ṣe wá transfer? Tá a bá ti wọnú STC bí mo ṣe fẹ́ wọ̀ yìí, ó máa gbé login wá fẹ́ni tó bá ti download ẹ̀ tẹ́lẹ̀, tó ti register rẹ̀, ó máa gbé login wá. Tó bá jẹ́ pé ẹ̀ tí download ẹ̀ tẹ́lẹ̀, a ti kọ́ wa níbi fídíò kan bá a ṣe lè download and then bá a ṣe register rẹ̀, a ti kọ́ wa. So màá ní a máa login ní ìsìn, màá pause fídíò yìí, a máa fi login. Tá a bá login, step tó bá ṣẹ́kù, a tún máa ṣàlàyé rẹ̀ lọ. Now, so a ti login báyìí. So bá a ṣe ti login yẹn, n tó kù, ẹ ti rí pé 0.00 ní owó tó wà ń bẹ̀, riyal tó wà ń bẹ̀, kò sí owó kankan bẹ̀. A wá fẹ́ kówó wà nù rẹ̀. Tówó ò bá sínú rẹ̀, kò sí bá a ṣe lè transfer owó. Bí owó ò bá ti sínú rẹ̀, kò sí bí a ṣe lè transfer owó. Now, so a máa lọ síbi add money. Tá a bá ti lọ síbi add money, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó ò bá tí ì sí owó kankan bẹ́ẹ̀, kò sí bá a ṣe lè send owó. And then kò í ṣe pé ó ní account kan tá a sọ pé ṣé kí n send owó mi sínú STC direct. Rárá o, ẹ add owó sínú STC ni. So wọn ẹ rí, tẹ́ bá ti tẹ add money, wọ́n máa gbé àwọn oríṣiríṣi báǹkì wá. Riyad ní lókè yìí, Sadad lélẹ̀. So ó gbé àwọn Visa, Mastercard, kìnìkan kìnìkan, ó gbé STC Pay wá. So ẹ máa wò pé, ah, ibo wá ni kò gbé kọ báǹkì mi wá? Ẹ lè kówó láti Rọ́jí sínú rẹ̀, ẹ lè kówó láti Biladi sínú rẹ̀, ẹ lè kówó láti Samba sínú rẹ̀. Kò sí báǹkì tẹ́ ẹ lè kówó láti inú ẹ̀ sínú STC Pay yìí. So ibi tẹ́ ẹ wàá lọ, tẹ́ ẹ bá ti rókọ ẹ̀ ó kọ báǹkì yín, òun náà ní kẹ́ lọ ibi tí wọ́n kọ Visa yìí sí. Tẹ́ bá ti click ẹ̀, ó máa gbé amount wo lẹ fẹ́ add sínú rẹ̀. Lápèjúwe, a fẹ́ add 100 riyal, 100. Ẹ get ẹ̀ báwọn. Tẹ́ bá ti tẹ 100 tán, ẹ máa tẹ done. 100 riyal, ẹ wá tún tẹ continue. Ẹ rí i pé tí ń boot díẹ̀díẹ̀. Now, tó bá jẹ́ pé ẹ ti add káàdì yín tẹ́lẹ̀, ibi select from card ni, màá padà síbẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣẹ̀ fẹ́ add báǹkì yín, ẹ máa lọ síbi other credit card yìí. So n tí ó bí yín náà rè, ẹ get ẹ̀ báwọn. Yóò máa bí yín ní full name yín tí ń bẹ lórí káàdì yín níbi ATM ni o. Ó máa bí yín ní àwọn 16 digit number tí máa ń wà níbi ATM, ẹ máa kọ. Ó máa bí yín ní expiring date tó wà níbi ATM, ẹ máa kọ. Ó máa bí yín ní CVV, ìyẹn nọ́mbà bíi mẹ́ta kan tó wà níbi ẹ̀yìn ATM card yín, ẹ máa kọ. Lẹ́yìn náà, ó bí yín pé save card for fast check. Tẹ́ bá ti tẹ save card yẹn, tẹ́ bá ti open rẹ̀, check out.
Tẹ́ bá ti tẹ̀, yóò ní kẹ́ fún n tẹ́ fẹ́ save yìí, kẹ́ fún ní label. That is bí ìgbà tó ṣe pé ẹ fẹ́ save orúkọ nọ́mbà, ẹ fún yín nọ́mbà kan, ẹ wá fẹ́ save orúkọ ẹ̀ pé tọ̀, Junaid Shakiru ni mo fẹ́ kí ó kọ nọ́mbà tẹ́nìkan send sí mi, òun ni mo fẹ́ máa jẹ́. So káàdì yìí náà, ó kọ tẹ́ bá fẹ́ kó máa jẹ́, ẹ máa kọ síbi bí. So lẹ́yìn ìgbà yẹn, ẹ máa ṣe deposit. Ṣùgbọ́n nítorí pa ti ní káàdì yẹn tẹ́lẹ̀, a máa padà. So àwa máa mú select from card. So sẹ́rí alápá àti select àti ní sẹ́rí pé Muhammad ńlá fi save tẹ́lẹ̀. So àwa máa tẹ̀ pé continue bíbí báwọn, kò ní gbé continue wá, ṣùgbọ́n kí ní káàdì yẹn lẹ máa tẹ̀ náà. Ó ti sọ àwọn datas yẹn pé ibi bí ló ti mú, kò sí fees kan, kò sí fítà kankan tí ó já ń bẹ̀. Ẹ tún tẹ continue. Tẹ̀rí ó ti ń wá bí ó ṣe kó báwọn. So wọ́n ti send message kan láti Rájí, torí Rájí la save kalẹ̀ síbẹ̀. So màá pọ̀ sí nọ́mbà yìí, fídíò yìí, láti fi mọ nọ́mbà wo ni wọ́n béèrè náà send sí wa. Naam, ẹ káàbọ̀ padà. Naam, àti tẹ̀ tí wọ́n ṣe. Lẹ́yìn náà, ẹ rí bọ́ọ̀sì kínkínní yìí, ẹ máa tẹ̀, ẹ máa mark ẹ̀. Bó ṣe ti mark yẹn, ẹ máa tẹ ìrìsàlù tọ́lábù. Tẹ bá ti tẹ̀ báyẹn, sẹ́rí ó ní "You have added money." Mashallah, wọ́n ti add owó. Ẹ̀yẹn tẹ done. Tẹ bá ti tẹ done, ṣe ti rí pé 100 riyal ti bọ́ sí inú STC. Láti ibẹ̀ ń ló ti wá kú pé tẹ bá fẹ́ send owó, a ti ṣe àlàyé rẹ̀ náà sínú fídíò, àbí kẹ́ pàdé wa nínú fídíò míì tá a bá máa ṣe lórí bó la ṣe ń send owó láti STC sí another bank ní Saudi bíbáyìí, àti bó la ṣe ń send owó láti inú STC sí bóyá Nàìjíríà ni àbí any international bank. Wasalaamu alaykum warahmatullahi. Ẹ má gbàgbé àti tẹ red button, ẹ bá wa subscribe sí channel wa kẹ́ bá lè fi mọ àwọn nǹkan míì tí a bá tó sọ̀kalẹ̀. Masalam.